Ìbàlẹ̀ mi ṣe lónìí o, ọmọ ẹgbẹ́ bí lọ́la mórí bá fọlọ́run ọba. Lẹ́ni mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó mú arọ́jọ́ ní láyọ̀. Elédùmarè, àdúpẹ́ àdúpẹ́ wẹ́ ogun ọmọ ṣe o. Ọjọ́jọ́ ní ó sojú bàbá mi Babájídé olórí ọkọ̀ lé mo bọ́lá o. Ọgbọ́n ọdún ẹni o, àṣẹ ìsàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí tówó tọmọ tàìkú tí í ṣe balẹ̀ ọ̀rọ̀. Babájídé o, long life and prosperity, olóríire bàbá mi dáadáa. Ńlẹ́ ọmọ wọn ló kúkú kọ́ọ̀kìn, ńlẹ́ ọmọ alára, ńlẹ́ ọmọ ìjẹ̀rò, ńlẹ́ ọmọ warangun àga ìṣẹ̀sùn nílé bàbá rẹ̀. Ìṣẹ̀sùn mo kọ́wẹ́ lọ́tí mo kọjó, mo kọjó tán ijó ń yọ mí lẹ́nu. Nbala máa dèrè, nbala máa dò tó ń pòrò. Wúkẹ́yẹ mi ọmọ ẹlẹ́yẹ léèrè ọ̀bọ̀rọ̀ bọ́rọ̀ tí mo bọ̀ yùn sọ́tì nílé bàbá yín. Ọmọ wọn ló kúkú máa gbóhùn ẹnu mi dáadáa. Ọ̀tìn láàbọ̀ nílẹ̀ bàbá tàwa, ọ̀nìrò ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìṣẹ̀sùn máa gbóhùn ẹnu mi dáadáa. Ọmọ ẹ̀sìn bèjì àṣe èṣe èèyàn bí méjì àhàrọ̀. Ìyá ṣẹ̀ṣù ti bímọ mẹ́rin mẹ́rẹ̀ẹ̀rin sì jọba. Eléǹdé ọba ni, olùnìṣà ọba ni. Máa ń gbóhùn ẹnu mi dáadáa. Olókùkù tí ṣe lé bàbá rẹ̀ ọba níṣe. Ìjà bẹ́ńkọ́ ọmọ òkóyè kọ́lá, òkóyè kọ́lá òun lẹ́ ọmọ akógun àkótó ìpè wọn ó jà máa kọ́ rọ́kìn. Babájídé bàbá ìjìrá ara sókun, long life and prosperity, olóríire bàbá. Ìgbọ́dún ọdún kan ní bàbá mi ni. Ikú kíkú ò ní pa òun rè wérewé, kò wá sí bọ́ ṣe lè pẹ́ láyé tó. Babájídé mo pọ̀ ní mọ̀ sáré ọmọ olówó orí mi ń kọ́ ilé mo bọ́lá, ilé mo bọ́lá mi ń kọ́ ṣé ń bẹ́ lálàáfíà ara. Ọmọ dàgbà lè ń gbó lùbísí ọmọ aláró ló lẹ́sìn. Ká ẹ bá ń tọ́jú bàbá mi Prince. Gbogbo yín pátá ẹni mo ń róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Babájídé o, tí mo bá fẹ́ kí ọ sílé bàbá rẹ gangan. Ǹlẹ́ ọmọ òkòrè sí ọmọ ajíbọ̀rọ̀ o, ajíbọ̀rọ̀ ọmọ bá lùgbàjà. Máa ń gbóhùn ẹnu mi dáadáa. Oko wẹ́kú ìdí ẹ̀ wẹ́kú tẹ̀mí lẹ́wọ̀n bá tẹni wá tí mo bá wájú torí ẹ nílọ. Òkòrè sí ọmọ wo yíra wo yíra kọ́ ọmọ bá ara gbákígbá ìgbákígbá ní kẹ̀kẹ́ sọ. Òkòrè sí ọmọ wo yíra wo yíra kọ́ ọmọ bá rẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu. 40 èèyàn ló dúró, 80 ẹsẹ̀ níjẹ́ o. Ajíbọ́lá o, ó lè kan ó lè kan tó lọ́jà nírèsí ẹlẹ́rìn ikú ẹlẹ́rìn nílé bàbá yín. Wọ́n wá gbé dáàfin o, bàbá yín ní kí ló gbé? Wọ́n ló gbé su, wọ́n ní ẹ fi lẹ́lẹ̀ ebi ní pọmọ ọlọ́mọ. Ìgbà tó dẹ́lẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀ ikú ẹlẹ́rìn òkòrè sí ọmọ ajíbọ̀rọ̀ ó lè kan ó lè kan tó lọ́jà nílé bàbá yín. Wọ́n gbé kí ló gbé? Wọ́n ló gbọ́kà o. Bàbá yín ní ẹ fi lẹ̀ ẹjọ́ máa ń lọ ebi ní pọmọ ọlọ́mọ. Òkòrè sí ọmọ wo ìrà ajíbọ̀rọ̀ lẹ́mọ̀ gbóhùn ẹnu mi dáadáa. Ó wà dẹ́lẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ ó lè kan ó lè kan ó lọ́jà nírèsí ẹlẹ́yìn. Wọ́n pé kí ló gbé? Wọ́n wá gbọ́ pé gíláà ọba ó sì gbé kan ọba. Bàbá ní ẹ lọ rè bẹ́rí ẹ̀ sí gbàgede. Bàbá yín ní fowó lá ní fowó lá ní fowó lá rẹ̀ ro ìran onírèsé ní fowó kan ìyàwó ọ̀fà ló ń pété réńté òkèrèsé o ló ń pété mi ó da. Ẹyẹ kan bẹ ní gbàjà nílé onírèsé o tó ń pété réńté. Long life and prosperity to my lovely father, bàbá mi Babájídé. Mo kí n lọ́dún yìí, màá tún kí n lẹ́ẹ̀mí tòwó tọmọta ikú tí ṣe baálé ọ̀rọ̀. Happy birthday to you. Hip hip hip.